Ọba láwùjọ ogun ẹ̀fún bàbá o, jàgàbá Ahmed Bọ́lá síwájú. Òṣèlè sọ̀rọ̀ pátá ìtòlú yìí tí Nàìjíríà yóò fi lọ. Bàbá láwùjọ ogun ẹ̀fún bàbá o, Bọ́lá síwájú. Sọ̀rọ̀ pátá òbí tòlú tí Nàìjíríà yóò fi lọ. Ọba láwùjọ ogun ẹ̀fún bàbá o, jàgàbá Ahmed Bọ́lá síwájú. God bless you, Nigeria, my country. To be faithful, loyal and honest. Kò síbikíbi tí mo rẹ̀, èmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Naija máa ní mí. God bless you, Nigeria, my country. To be faithful, loyal and honest. Kò síbikíbi tí mo rè, èmi ò ní fọwọ́ sọ̀yà. Ọmọ Naija máa ní mí. Láwárí mọ́tò bá bá ìṣòro tí ó tó tí gbogbo wa wọ́n ti ẹ̀wà lẹ́jọ́ ìwọ sábà mi lọ, sábà mi lọ, sábà sábà mi lọ, sábà sábà mi lọ, sábà sábà mi lọ, sábà. Kókó sáré àzárí ìyàwó kókó. Kókó sáré àzárí ìyàwó kókó. Kókó kókó. Tàlọ́ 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 òjìlọ. Sáré àbí kókó. Sáré àbí kókó. Kókó. Second nation, second nation.
Thank you very much.
Second nation.
Thank you, thank you.
Second nation. Kí ló ṣẹlẹ̀ ní Èkó? Kí ló ṣẹlẹ̀ ní Èkó? Bàbá Lágàbá yìí. Ẹ̀sán náà parí rọ̀, wọ́n ní lábẹ́ bó ṣe wù kó ṣe rí. Mustapha Adékúnlé ní ṣe lórí. Bó bá wọ́n sọ fún tó yí padà wọ́n dòru. Èkó ń lọ pé ṣe kò lè ṣọ̀lá bá lọ. Inú wa ń dùn pé ṣe kò lè ṣọ̀lá bá lọ.
Lagos State and the chair of chair throughout the Federation of All Progressive Congress, Pastor Cornelius Ojelabi, APC. DJ, be ready. You're welcome, sir.